Ẹ fi ọpẹ́ fún Olúwa, nítorí tí Olúwa ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Òní jẹ́ ọjọ́ 15 nínú oṣù kẹrin. À ń tẹ̀síwájú nínú Bíbélì àjùmọ̀kà. Lónìí, à ń kà nínú ìwé Joṣua orí 21, Joṣua orí 22, Ìhìnrere ti Jòhánù orí 8, láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 30. Lẹ́yìn náà, a ka ìwé Òwe orí 15. Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa kí a jùmọ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run. Joṣua orí 21. Ìlú àwọn ọmọ Léfì. Nígbà náà ni àwọn olórí àwọn baba àwọn ọmọ Léfì súnmọ́ Eleasari àlùfáà àti Joṣua ọmọ Nuni àti àwọn olórí àwọn baba ẹ̀yà àwọn ọmọ Israẹli. Wọ́n sì wí fún wọn ní Ṣílò ní ilẹ̀ Kénáánì pé, Olúwa paláṣẹ láti ọwọ́ Mósè wá láti fún wa ní ìlú láti máa gbé àti agbègbè wọn fún ohun ọ̀sìn wa. Àwọn ọmọ Israẹli sì fi ìlú wọ̀nyí pẹ̀lú agbègbè wọn fún àwọn ọmọ Léfì nínú ilẹ̀ ìní wọn nípa àṣẹ Olúwa. Ìpín sì yọ fún ìdílé àwọn ọmọ Kohati àti àwọn ọmọ Aaroni àlùfáà tí ń bẹ nínú àwọn ọmọ Léfì fi kèké gba ìlú 13 láti inú ẹ̀yà Juda àti láti inú ẹ̀yà Simeoni àti láti inú ẹ̀yà Benjamini. Àwọn tí ó kù nínú àwọn ọmọ Kohati fi kèké gba ìlú 10 láti inú ìdílé ẹ̀yà Efraimu àti láti inú ẹ̀yà Dani àti láti inú ààbọ̀ ẹ̀yà Manase. Àwọn ọmọ Gerṣoni sì fi kèké gba ìlú 13 láti inú ìdílé ẹ̀yà Isakari àti nínú ẹ̀yà Aṣeri àti láti inú ẹ̀yà Naftali àti inú ààbọ̀ ẹ̀yà Manase ní Baṣani. Àwọn ọmọ Merari gẹ́gẹ́ bí ìdílé wọn ní ìlú 12 láti inú ẹ̀yà Reubeni àti inú ẹ̀yà Gadi àti láti inú ẹ̀yà Sebuluni. Àwọn ọmọ Israẹli fi kèké fún àwọn ọmọ Léfì ní ìlú wọ̀nyí pẹ̀lú agbègbè wọn, gẹ́gẹ́ bí Olúwa ti paláṣẹ láti ọwọ́ Mósè wá. Wọ́n sì fi ìlú tí a dárúkọ wọ̀nyí fún wọn láti inú ẹ̀yà àwọn ọmọ Juda àti láti inú ẹ̀yà àwọn ọmọ Simeoni wá. Wọ́n sì jẹ́ ti àwọn ọmọ Aaroni ní ìdílé àwọn ọmọ Kohati tí ń bẹ nínú àwọn ọmọ Léfì, nítorí tí wọ́n ní ìpín ìkíní. Wọ́n sì fi Kiriati Arba, tí í ṣe Hebroni, fún wọn. Arba ni baba Anaki ní ilẹ̀ òkè Juda pẹ̀lú agbègbè rẹ̀ yí káàkiri. Ṣùgbọ́n pápá ìlú náà àti ìletò rẹ̀ ni wọ́n fi fún Kalebu ọmọ Jefunne ní ilẹ̀ ìní rẹ̀. Wọ́n sì fi Hebroni, ìlú ààbò fún apànìyàn pẹ̀lú agbègbè rẹ̀, àti Libna pẹ̀lú agbègbè rẹ̀ fún àwọn ọmọ Aaroni àlùfáà. Àti Jattiri pẹ̀lú agbègbè rẹ̀, àti Eṣtemoa pẹ̀lú agbègbè rẹ̀, àti Holoni pẹ̀lú agbègbè rẹ̀, àti Debiri Pẹ̀lú agbègbè rẹ̀, àti Aini pẹ̀lú agbègbè rẹ̀, àti Jutta pẹ̀lú agbègbè rẹ̀, àti Beti-Ṣemeṣi pẹ̀lú agbègbè rẹ̀, ìlú mẹ́sàn-án nínú àwọn ẹ̀yà méjì wọ̀n-ọn-nì. Àti láti inú ẹ̀yà Benjamini, Gibeoni pẹ̀lú agbègbè rẹ̀, Geba pẹ̀lú agbègbè rẹ̀, Anatotu pẹ̀lú agbègbè rẹ̀, àti Almoni pẹ̀lú agbègbè rẹ̀, ìlú mẹ́rin. Gbogbo ìlú àwọn ọmọ Aaroni, àwọn àlùfáà, jẹ́ ìlú 13 pẹ̀lú agbègbè wọn. Àti ìdílé àwọn ọmọ Kohati, àwọn ọmọ Lefi, àní àwọn ọmọ Kohati tí ó kù, wọ́n ní ìlú tí í ṣe ìpín tiwọn láti inú ẹ̀yà Efraimu. Wọ́n sì fi Ṣekemu fún wọn pẹ̀lú agbègbè rẹ̀ ní ilẹ̀ òkè Efraimu, ìlú ààbò fún apànìyàn, àti Geseri pẹ̀lú agbègbè rẹ̀. Àti Kibsaimu pẹ̀lú agbègbè rẹ̀, àti Beti-Horoni pẹ̀lú agbègbè rẹ̀, ìlú mẹ́rin. Àti nínú ẹ̀yà Dani, Elteke pẹ̀lú agbègbè rẹ̀, Gibbetoni pẹ̀lú agbègbè rẹ̀, Aijaloni pẹ̀lú agbègbè rẹ̀, Gati-Rimoni pẹ̀lú agbègbè rẹ̀, ìlú mẹ́rin. Àti nínú ààbọ̀ ẹ̀yà Manase, Taanaki pẹ̀lú agbègbè rẹ̀, àti Gati-Rimoni pẹ̀lú agbègbè rẹ̀, ìlú méjì. Gbogbo ìlú náà jásí 10 pẹ̀lú agbègbè wọn fún ìdílé àwọn ọmọ Kohati tí ó kù. Àti àwọn ọmọ Gerṣoni, ìdílé àwọn ọmọ Lefi, ni wọ́n fi Golani ní Baṣani fún pẹ̀lú agbègbè rẹ̀, ìlú ààbò fún apànìyàn láti inú ẹ̀yà Manase, àti Be-Eṣtera pẹ̀lú agbègbè rẹ̀, ìlú méjì. Àti nínú ẹ̀yà Isakari, Kiṣioni pẹ̀lú agbègbè rẹ̀, Dabarati pẹ̀lú agbègbè rẹ̀, Jarmutu pẹ̀lú agbègbè rẹ̀, Engannimu pẹ̀lú agbègbè rẹ̀, ìlú mẹ́rin. Àti nínú ẹ̀yà Aṣeri, Miṣali pẹ̀lú agbègbè rẹ̀, Abdoni pẹ̀lú agbègbè rẹ̀, Helkati pẹ̀lú agbègbè rẹ̀, àti Rehobu pẹ̀lú agbègbè rẹ̀, ìlú mẹ́rin. Àti láti inú ẹ̀yà Naftali, Kedeṣi ní Galili pẹ̀lú agbègbè rẹ̀, ìlú ààbò fún apànìyàn, àti Hammotu Dori pẹ̀lú agbègbè rẹ̀, àti Kartani pẹ̀lú agbègbè rẹ̀, ìlú mẹ́ta. Gbogbo ìlú àwọn ọmọ Gerṣoni gẹ́gẹ́ bí ìdílé wọn jẹ́ ìlú 13 pẹ̀lú ìletò wọn. Àti fún ìdílé àwọn ọmọ Merari, àwọn ọmọ Lefi tí ó kù, ní Jokneamu pẹ̀lú agbègbè rẹ̀, àti Karta pẹ̀lú agbègbè rẹ̀. Láti inú ẹ̀yà Sebuluni, Dimna pẹ̀lú agbègbè rẹ̀, Nahalali pẹ̀lú agbègbè rẹ̀, ìlú mẹ́rin. Àti nínú ẹ̀yà Reubeni, Beseri pẹ̀lú agbègbè rẹ̀, àti Jahasi pẹ̀lú agbègbè rẹ̀, Kedemotu pẹ̀lú agbègbè rẹ̀, àti Mefaati pẹ̀lú agbègbè rẹ̀, ìlú mẹ́rin. Àti nínú ẹ̀yà Gadi, Ramotu ní Gileadi pẹ̀lú agbègbè rẹ̀, ìlú ààbò fún apànìyàn, àti Mahanaimu pẹ̀lú agbègbè rẹ̀, Heṣboni pẹ̀lú agbègbè rẹ̀, Jaseri pẹ̀lú agbègbè rẹ̀, ìlú mẹ́rin ní gbogbo rẹ̀. Gbogbo wọ̀nyí ni ìlú àwọn ọmọ Merari Gẹ́gẹ́ bí ìdílé wọn, àní àwọn tí ó kù ní ìdílé àwọn ọmọ Léfì, ìpín wọn sì jẹ́ ìlú 12. Gbogbo ìlú àwọn ọmọ Léfì tí ń bẹ láàrín ilẹ̀ ìní àwọn ọmọ Israẹli jẹ́ ìlú 48 pẹ̀lú agbègbè wọn. Olúkúlùkù ìlú wọ̀nyí li ó ní agbègbè wọn yí wọn ká. Báyìí ni gbogbo ìlú wọ̀nyí rí. Israẹli gba ilẹ̀ náà. Olúwa sì fún Israẹli ní gbogbo ilẹ̀ náà tí ó búra láti fi fún àwọn baba wọn, wọ́n sì gbà á, wọ́n sì ń gbé inú rẹ̀. Olúwa sì fún wọn ní ìsinmi yíkákiri gẹ́gẹ́ bí gbogbo èyí tí ó búra fún àwọn baba wọn. Kò sì sí ọkùnrin kan nínú gbogbo àwọn ọ̀tá wọn tí ó dúró níwájú wọn. Olúwa fi gbogbo àwọn ọ̀tá wọn lé wọn lọ́wọ́. Ohunkóhun kò tàsé nínú ohun rere tí Olúwa ti sọ fún ilé Israẹli, gbogbo rẹ̀ li ó ṣẹ. Joṣua orí 22. Joṣua dá àwọn ẹ̀yà ìhà ìlà-oòrùn padà sílé. Nígbà náà ni Joṣua pe àwọn ọmọ Rúbẹ́nì àti àwọn ọmọ Gádì àti ààbọ̀ ẹ̀yà Manase, ó sì wí fún wọn pé, Ẹ̀yin ti ṣe gbogbo èyí tí Mósè ìránṣẹ́ Olúwa paláṣẹ fún yín, ẹ̀yin sì gbọ́ ohùn mi ní gbogbo èyí tí mo paláṣẹ fún yín. Ẹ̀yin kò fi àwọn arákùnrin yín sílẹ̀ láti ọjọ́ pípọ̀ wọ̀nyí wá títí fi di òní, ṣùgbọ́n ẹ̀yin ṣe àfiyèsí ìlò òfin Olúwa Ọlọ́run yín. Ǹjẹ́ nísinsin yìí Olúwa Ọlọ́run yín ti fi ìsinmi fún àwọn arákùnrin yín gẹ́gẹ́ bí ó ti sọ fún wọn. Ǹjẹ́ nísinsin yìí ẹ padà kí ẹ sì lọ sínú àgọ́ yín àti sí ilẹ̀ ìní yín tí Mósè ìránṣẹ́ Olúwa ti fún yín ní ìhà kejì Jọ́dánì. Kìkì kí ẹ kíyèsára gidigidi láti pa àṣẹ àti òfin mọ́ tí Mósè ìránṣẹ́ Olúwa fi fún yín láti fẹ́ Olúwa Ọlọ́run yín àti láti máa rìn ní gbogbo ọ̀nà rẹ̀ àti láti máa pa àṣẹ rẹ̀ mọ́ àti láti faramọ́ ọn àti láti sìn ín pẹ̀lú àyà yín gbogbo àti pẹ̀lú ọkàn yín gbogbo. Bẹ́ẹ̀ ni Joṣua súre fún wọn, ó sì rán wọn lọ, wọ́n sì lọ sínú àgọ́ wọn. Ǹjẹ́ fún ààbọ̀ ẹ̀yà Manase ni Mósè ti fi ilẹ̀ ìní wọn fún ní Baṣani, ṣùgbọ́n fún ààbọ̀ ẹ̀yà tí ó kù ni Joṣua fi ilẹ̀ ìní fún pẹ̀lú àwọn arákùnrin wọn ní ìhà ìhín Jọ́dánì ní ìwọ̀ oòrùn. Nígbà tí Joṣua sì rán wọn padà lọ sínú àgọ́ wọn, ó súre fún wọn pẹ̀lú. Ó sì wí fún wọn pé, Ẹ padà lọ pẹ̀lú ọrọ̀ púpọ̀ sí àgọ́ yín, àti pẹ̀lú ohun ọ̀sìn púpọ̀, pẹ̀lú fàdákà, àti pẹ̀lú wúrà, àti pẹ̀lú idẹ, àti pẹ̀lú irin, àti pẹ̀lú aṣọ pípọ̀pípọ̀. Ẹ bá àwọn arákùnrin yín pín ìkógun àwọn ọ̀tá yín. Àwọn ọmọ Rúbẹ́nì àti àwọn ọmọ Gádì àti ààbọ̀ ẹ̀yà Manase Sì padà, wọ́n sì lọ kúrò lọ́dọ̀ àwọn ọmọ Israẹli láti Ṣílò, tí ń bẹ ní ilẹ̀ Kénáánì, láti lọ sí ilẹ̀ Gileadi, sí ilẹ̀ ìní wọn, èyí tí wọ́n ti gbà gẹ́gẹ́ bí àṣẹ Olúwa láti ọwọ́ Mósè wá. Pẹpẹ tí ó wà lẹ́bàá odò Jọ́dánì. Nígbà tí wọ́n sì dé etí Jọ́dánì tí ń bẹ ní ilẹ̀ Kénáánì, àwọn ọmọ Rúbẹ́nì àti àwọn ọmọ Gádì àti ààbọ̀ ẹ̀yà Mànásè mọ pẹpẹ kan lẹ́bàá Jọ́dánì, pẹpẹ tí ó tóbi láti wò. Àwọn ọmọ Israẹli sì gbọ́ pé, kíyèsi i, àwọn ọmọ Rúbẹ́nì àti àwọn ọmọ Gádì àti ààbọ̀ ẹ̀yà Mànásè mọ pẹpẹ kan dojúkọ ilẹ̀ Kénáánì lẹ́bàá Jọ́dánì ní ìhà kejì àwọn ọmọ Israẹli. Nígbà tí àwọn ọmọ Israẹli gbọ́ ọ, gbogbo ìjọ àwọn ọmọ Israẹli kó ara wọn jọ ní Ṣílò láti gòkè lọ í bá wọn jagun. Àwọn ọmọ Israẹli sì rán Finehasi ọmọ Eleasari àlùfáà sí àwọn ọmọ Rúbẹ́nì àti sí àwọn ọmọ Gádì àti sí ààbọ̀ ẹ̀yà Mànásè ní ilẹ̀ Gileadi, àti àwọn olórí 10 pẹ̀lú rẹ̀, olórí ilé baba kọ̀ọ̀kan fún gbogbo ẹ̀yà Israẹli. Olúkúlùkù sì ni olórí ilé baba wọn nínú ẹgbẹẹgbẹ̀rún Israẹli. Wọ́n sì dé ọ̀dọ̀ àwọn ọmọ Rúbẹ́nì àti ọ̀dọ̀ àwọn ọmọ Gádì àti ọ̀dọ̀ ààbọ̀ ẹ̀yà Mànásè ní ilẹ̀ Gileadi, wọ́n sì bá wọn sọ̀rọ̀ pé, Báyìí ni gbogbo ìjọ Olúwa wí, ẹ̀ṣẹ̀ kí li èyí tí ẹ̀yin dá sí Ọlọ́run Israẹli, láti padà lí òní kúrò lẹ́yìn Olúwa, ní èyí tí ẹ̀yin mọ pẹpẹ kan fún ara yín, kí ẹ̀yin kí ó lè ṣọ̀tẹ̀ sí Olúwa lí òní? Ẹ̀ṣẹ̀ ti Peori kò tó fún wa kọ́, tí a kò tí ì wẹ̀ mọ́ nínú rẹ̀ títí di òní, bí ó tilẹ̀ ṣe pé àjàkálẹ̀-ààrùn wà nínú ìjọ Olúwa, tí ẹ̀yin fi padà kúrò lẹ́yìn Olúwa lí òní? Yóò sì ṣe, bí ẹ̀yin ti ṣọ̀tẹ̀ sí Olúwa lí òní, lí ọ̀la òun ó bínú sí gbogbo ìjọ Israẹli. Ǹjẹ́ bí ó bá ṣe pé ilẹ̀ ìní yín kò bá mọ́, ẹ rékọjá sí ilẹ̀ ìní Olúwa, níbi tí àgọ́ Olúwa ń gbé, kí ẹ sì gba ilẹ̀ ìní láàrín wa. Ṣùgbọ́n ẹ̀yin má ṣe ṣọ̀tẹ̀ sí Olúwa, bẹ́ẹ̀ ni kí ẹ má ṣe ṣọ̀tẹ̀ sí wa, ní mímọ pẹpẹ mìíràn fún ara yín lẹ́yìn pẹpẹ Olúwa Ọlọ́run wa. Ṣé bẹ́ẹ̀ ni Akani ọmọ Sera dá ẹ̀ṣẹ̀ ní ti ohun ìyàsọ́tọ̀, tí ìbínú sì dé sórí gbogbo ìjọ Israẹli. Ọkùnrin náà kò nìkan ṣègbé nínú ẹ̀ṣẹ̀ rẹ̀. Nígbà náà ni àwọn ọmọ Rúbẹ́nì àti àwọn ọmọ Gádì àti ààbọ̀ ẹ̀yà Mànásè dáhùn, wọ́n sì wí fún àwọn olórí ẹgbẹẹgbẹ̀rún Israẹli pé. Olúwa Ọlọ́run àwọn ọlọ́run, Olúwa Ọlọ́run àwọn ọlọ́run, òun mọ̀, Israẹli pẹ̀lú yóò sì mọ̀, bí ó bá ṣe pé ní ìṣọ̀tẹ̀ ni, tàbí bí ní ìrékọjá sí Olúwa. Má ṣe gbà wá lí òní. Ni àwa fi mọ pẹpẹ fún ara wa, Láti yípadà kúrò lẹ́yìn Olúwa, tàbí bí ó bá ṣe pé láti rú ẹbọ sísun tàbí ẹbọ ohun jíjẹ tàbí ẹbọ àlàáfíà lórí rẹ̀, kí Olúwa tìkálára rẹ̀ kí ó béèrè rẹ̀. Bí ó bá ṣe pé àwa kò kúkú ṣe é nítorí àníyàn àti nítorí nǹkan yìí pé, lẹ́yìn ọ̀la àwọn ọmọ yín lè wí fún àwọn ọmọ wa pé, Kí li ó kàn yín ní ti Olúwa, Ọlọ́run Israẹli? Nítorí tí Ọlọ́run ti fi Jọ́dánì pààlà ní agbedeméjì àwa àti ẹ̀yin. Ẹ̀yin ọmọ Rúbẹ́nì àti àwọn ọmọ Gádì, ẹ̀yin kò ní ìpín ní ti Olúwa. Bẹ́ẹ̀ li àwọn ọmọ yín yóò mú kí àwọn ọmọ wa kí ó dẹ́kun àti máa bẹ̀rù Olúwa. Nítorí náà li a ṣe wí pé, ẹ jẹ́ kí a múra nísinsìnyí láti mọ pẹpẹ kan, kì í ṣe fún ẹbọ sísun tàbí fún ẹbọ kan, ṣùgbọ́n ẹ̀rí ni ní agbedeméjì àwa àti ẹ̀yin àti àwọn ìran wa lẹ́yìn wa, kí àwa kí ó lè máa fi ẹbọ sísun wa àti ẹbọ wa pẹ̀lú ẹbọ àlàáfíà wa jọ́sìn fún Olúwa níwájú rẹ̀, kí àwọn ọmọ yín kí ó má ba wí fún àwọn ọmọ wa lẹ́yìn ọ̀la pé, ẹ̀yin kò ní ìpín ní ti Olúwa. Nítorí náà ni àwa ṣe wí pé, yóò sì ṣe, nígbà tí wọ́n bá wí bẹ́ẹ̀ fún wa tàbí fún àwọn ìran wa lẹ́yìn ọ̀la, àwa ó sì wí pé, ẹ wo àpẹẹrẹ pẹpẹ Olúwa tí àwọn baba wa mọ, kì í ṣe fún ẹbọ sísun, bẹ́ẹ̀ ni kì í ṣe fún ẹbọ, ṣùgbọ́n ó jásí ẹ̀rí ní agbedeméjì àwa àti ẹ̀yin. Kí Ọlọ́run má jẹ́ kí àwa kí ó ṣọ̀tẹ̀ sí Olúwa, kí àwa sì padà lé òní kúrò lẹ́yìn Olúwa, láti mọ pẹpẹ fún ẹbọ sísun, fún ẹbọ ohun jíjẹ tàbí fún ẹbọ kan lẹ́yìn pẹpẹ Olúwa Ọlọ́run wa tí ń bẹ níwájú àgọ́ rẹ̀. Nígbà tí Fíníhásì àlùfáà àti àwọn olórí ìjọ àti àwọn olórí ẹgbẹẹgbẹ̀rún Israẹli tí ó wà pẹ̀lú rẹ̀ gbọ́ ọ̀rọ̀ tí àwọn ọmọ Rúbẹ́nì àti àwọn ọmọ Gádì àti àwọn ọmọ Mànásè sọ, ó dùn mọ́ wọn. Fíníhásì ọmọ Eleasari àlùfáà sì wí fún àwọn ọmọ Rúbẹ́nì àti fún àwọn ọmọ Gádì àti fún àwọn ọmọ Mànásè pé, Lí òní li àwa mọ̀ pé Olúwa wà láàrín wa, nítorí tí ẹ̀yin kò dẹ́ṣẹ̀ yìí sí Olúwa. Nísinsìnyí ẹ̀yin yọ àwọn ọmọ Israẹli kúrò lọ́wọ́ Olúwa. Fíníhásì ọmọ Eleasari àlùfáà àti àwọn olórí sì padà láti ọ̀dọ̀ àwọn ọmọ Rúbẹ́nì àti láti ọ̀dọ̀ àwọn ọmọ Gádì ní ilẹ̀ Gileadi sí ilẹ̀ Kénáánì sọ́dọ̀ àwọn ọmọ Israẹli, wọ́n sì mú ìhìn padà tọ̀ wọ́n wá. Ohun náà sì dùn mọ́ àwọn ọmọ Israẹli, àwọn ọmọ Israẹli sì fi ìbùkún fún Ọlọ́run, wọn kò sì sọ ti àtigòkè tọ̀ wọ́n lọ ìjà láti run ilẹ̀ náà nínú èyí tí àwọn ọmọ Rúbẹ́nì àti àwọn ọmọ Gádì ń gbé. Àwọn ọmọ Rúbẹ́nì àti àwọn ọmọ Gádì sì sọ pẹpẹ náà ní Éèdì, wọ́n wí pé, nítorí ẹ̀rí ni ní agbedeméjì àwa àti ẹ̀yin pé Olúwa òun li Ọlọ́run. Ìhìnrere ti Jòhánù orí kẹjọ.
Láti ẹsẹ̀ ìkíní títí dé ẹsẹ̀ 30. Jésù sì lọ sí orí òkè Ólífì, ó sì tún padà wá sí tẹ́ḿpìlì ní kùtùkùtù òwúrọ̀. Gbogbo ènìyàn sì wá sọ́dọ̀ rẹ̀, ó sì jókòó, ó ń kọ́ wọn. Àwọn akọ̀wé àti àwọn Farisí sì mú obìnrin kan wá sọ́dọ̀ rẹ̀ tí a mú nínú panṣágà. Nígbà tí wọ́n sì mú un dúró láàrín, wọ́n wí fún un pé, Olùkọ́ni, a mú obìnrin yìí nínú panṣágà nínú ṣíṣe é pàápàá. Ǹjẹ́ nínú òfin, Mósè pàṣẹ fún wa láti sọ irú àwọn bẹ́ẹ̀ lé òkúta pa, ṣùgbọ́n ìwọ ha ti wí? Èyí ni wọ́n wí, wọ́n ń dán an wò kí wọ́n ba lè rí ohun láti fi sùn ún. Ṣùgbọ́n Jésù bẹ̀rẹ̀ sílẹ̀, ó sì ń fi ìka rẹ̀ kọ̀wé ní ilẹ̀. Ṣùgbọ́n nígbà tí wọ́n ń bi í léèrè síbẹ̀síbẹ̀, ó gbé ara rẹ̀ sókè, ó sì wí fún wọn pé, Ẹni tí ó bá ṣe aláìlẹ́ṣẹ̀ nínú yín, jẹ́ kí ó kọ́ sọ òkúta lù ú. Ó sì tún bẹ̀rẹ̀ sílẹ̀, ó ń kọ̀wé ní ilẹ̀. Nígbà tí wọ́n gbọ́ èyí, wọ́n sì jáde lọ lọ́kọ̀ọ̀kan, bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn àgbà títí dé àwọn tí ó kẹ́yìn. A sì fi Jésù nìkan sílẹ̀ àti ọmọbìnrin náà láàrín níbi tí ó ti wà. Jésù sì gbé ara rẹ̀ sókè, ó sì wí fún un pé, Obìnrin yìí, àwọn dà? Kò sí ẹnìkan tí ó dá ọ lẹ́bi? Ó sì wí pé, Kò sí ẹnìkan, Olúwa. Jésù sì wí fún un pé, Bẹ́ẹ̀ li, èmi náà kò dá ọ lẹ́bi, máa lọ, láti ìgbà yìí lọ, má ṣe dẹ́ṣẹ̀ mọ́. Jésù sì tún sọ fún wọn pé, Èmi ni ìmọ́lẹ̀ ayé, ẹni tí ó bá tọ̀ mí lẹ́yìn kì yóò rìn nínú òkùnkùn, ṣùgbọ́n yóò ní ìmọ́lẹ̀ ìyè. Nítorí náà, àwọn Farisí wí fún un pé, Ìwọ ń jẹ́rìí ara rẹ, ẹ̀rí rẹ kì í ṣe òtítọ́. Jésù dáhùn ó sì wí fún wọn pé, Bí mo tilẹ̀ ń jẹ́rìí fún ara mi, òtítọ́ li ẹ̀rí mi, nítorí tí mo mọ ibi tí mo ti wá, mo sì mọ ibi tí mò ń lọ. Ṣùgbọ́n ẹ̀yin kò lè mọ ibi tí mo ti wá àti ibi tí mò ń lọ. Ẹ̀yin ń ṣe ìdájọ́ nípa ti ara, èmi kò ṣe ìdájọ́ ẹnikẹ́ni. Ṣùgbọ́n bí èmi bá sì ṣe ìdájọ́, òtítọ́ ni ìdájọ́ mi, nítorí èmi nìkan kọ́, ṣùgbọ́n èmi àti Baba tí ó rán mi. Ẹ sì kọ ọ́ pẹ̀lú nínú òfin yín pé, òtítọ́ li ẹ̀rí ènìyàn méjì. Èmi li ẹni tí ń jẹ́rìí ara mi, àti Baba tí ó rán mi sì ń jẹ́rìí fún mi. Nítorí náà wọ́n wí fún un pé, Níbo ni Baba rẹ wà? Jésù dáhùn, Ẹ̀yin kò mọ̀ mí, bẹ́ẹ̀ li ẹ kò mọ Baba mi. Ìbá ṣe pé ẹ̀yin mọ̀ mí, ẹ̀yin ìbá sì ti mọ Baba mi pẹ̀lú. Ọ̀rọ̀ wọ̀nyí ni Jésù sọ níbi ìṣúra bí ó ti ń kọ́ni ní tẹ́ḿpìlì. Ẹnikẹ́ni kò sì mú un, nítorí wákàtí rẹ̀ kò tí ì dé. Nítorí náà, ó tún wí fún wọn pé, Èmi ń lọ, ẹ̀yin yóò sì wá mi, ẹ ó sì kú nínú ẹ̀ṣẹ̀ yín. Ibi tí èmi gbé ń lọ, ẹ̀yin kì yóò lè wá. Nítorí náà àwọn Júù wí pé, Òun ó ha pa ara rẹ̀ bí? Nítorí tí ó wí pé, Ibi tí èmi gbé ń lọ, ẹ̀yin kì yóò lè wá. Ó sì wí fún wọn pé, Ẹ̀yin ti ìsàlẹ̀ wá, èmi ti òkè wá. Ẹ̀yin jẹ́ ti ayé yìí, èmi kì í ṣe ti ayé yìí. Nítorí náà ni mo ṣe wí fún yín pé, ẹ ó kú nínú ẹ̀ṣẹ̀ yín. Nítorí bí kò ṣe pé ẹ bá gbàgbọ́ pé èmi ni, ẹ ó kú nínú ẹ̀ṣẹ̀ yín. Nítorí náà wọ́n wí fún un pé, Ta ni ìwọ ṣe? Jésù sì wí fún wọn pé, Àní èyí ni tí mo ti wí fún yín ní àtètèkọ́ṣe. Mo ní ohun púpọ̀ láti sọ àti láti ṣe ìdájọ́ nípa yín, ṣùgbọ́n olóòótọ́ li ẹni tí ó rán mi, ohun tí èmi sì ti gbọ́ láti ọ̀dọ̀ rẹ̀ wá, wọ̀nyí li èmi ń sọ fún aráyé. Kò yé wọn pé ti Baba li ó ń sọ fún wọn. Nítorí náà Jésù wí fún wọn pé, Nígbà tí ẹ bá gbé Ọmọ Ènìyàn sókè, nígbà náà ni ẹ ó mọ̀ pé èmi ni, àti pé èmi kò dá ohunkóhun ṣe fún ara mi, ṣùgbọ́n bí Baba ti kọ́ mi, èmi ń sọ nǹkan wọ̀nyí. Ẹni tí ó rán mi sì ń bẹ pẹ̀lú mi, kò jọ̀wọ́ èmi nìkan sí i, nítorí tí èmi ń ṣe ohun tí ó wù ú nígbà gbogbo. Bí ó sì ti ń sọ nǹkan wọ̀nyí, ọ̀pọ̀ ènìyàn gbà á gbọ́. Ìwé Òwe orí 15. Ìdáhùn pẹ̀lẹ́ yí ìbínú padà, ṣùgbọ́n ọ̀rọ̀ líle ní í ru ìbínú sókè. Ahọ́n ọlọ́gbọ́n ń lo ìmọ̀ rere, ṣùgbọ́n ẹnu aṣiwèrè a máa gúfèé wèrè. Ojú Olúwa ń bẹ ní ibi gbogbo, ó ń wo àwọn ẹni búburú àti ẹni rere. Ahọ́n ìmúláradá ni igi ìyè, ṣùgbọ́n àyídáyidà nínú rẹ̀ ni ìbàjẹ́ ọkàn. Aṣiwèrè gan ẹ̀kọ́ baba rẹ̀, ṣùgbọ́n ẹni tí ó bá fetí sí ìbáwí li ó mòye. Ní ilé olódodo li ọ̀pọ̀lọpọ̀ ìṣúra, ṣùgbọ́n nínú òwò ènìyàn búburú ni ìyọnu. Ètè ọlọ́gbọ́n tan ìmọ̀ kálẹ̀, ṣùgbọ́n àyà aṣiwèrè kì í ṣe bẹ́ẹ̀. Ẹbọ àwọn ènìyàn búburú ìríra ni lójú Olúwa, ṣùgbọ́n àdúrà àwọn adúróṣinṣin ni inú dídùn rẹ̀. Ọ̀nà ènìyàn búburú ìríra ni lójú Olúwa, ṣùgbọ́n ó fẹ́ ẹni tí ń tọ òdodo lẹ́yìn. Ìkìlọ̀ kíkan wà fún ẹni tí ó kọ ọ̀nà sílẹ̀, ẹni tí ó bá sì kórìíra ìbáwí yóò kú. Ipò òkú àti ìparun ṣí sílẹ̀ níwájú Olúwa, ǹjẹ́ mélòó mélòó li àyà àwọn ọmọ ènìyàn. Ẹlẹ́gàn kò fẹ́ ẹni tí ń bá a wí, bẹ́ẹ̀ ni kì yóò tọ àwọn ọlọ́gbọ́n lọ. Inú dídùn á mú ojú dárayá, ṣùgbọ́n nípa ìbìnújẹ́ àyà, ọkàn á rẹ̀wẹ̀sì. Àyà ẹni tí òye yé ń ṣe àfẹ́rí ìmọ̀, ṣùgbọ́n ẹnu aṣiwèrè ń fi wèrè bọ́ ara rẹ̀. Gbogbo ọjọ́ olùpọ́njú ni ibi, ṣùgbọ́n onínú dídùn ń jẹ àlàáfíà nígbà gbogbo. Díẹ̀ pẹ̀lú ìbẹ̀rù Olúwa, ó sàn ju ìṣúra púpọ̀ tí òun ti ìyọnu nínú rẹ̀. Oúnjẹ ewébẹ̀ níbi tí ìfẹ́ wà, ó.
Ó sàn ju àbọ́pa màlúù lọ àti ìríra pẹ̀lú rẹ̀. Abínú ènìyàn rú asọ̀ sókè, ṣùgbọ́n ẹni tí ó lọ́ra àti bínú, ó tu ìjà nínú. Ọ̀nà ọ̀lẹ dàbí igbó ẹ̀gún, ṣùgbọ́n ọ̀nà olódodo já gerege ni. Ọlọ́gbọ́n ọmọ ṣe ayọ̀ baba, ṣùgbọ́n aṣiwèrè ènìyàn gan ìyá rẹ̀. Ayọ̀ ni wèrè fún ẹni tí òye kù fún, ṣùgbọ́n ẹni òye a máa rìn ní ìdúróṣinṣin. Láìsí ìgbìmọ̀, èrò á dasán, ṣùgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbìmọ̀ wọ́n á fi ìdí múlẹ̀. Ènìyàn ní ayọ̀ nípa ìdáhùn ẹnu rẹ̀, àti ọ̀rọ̀ kan ní àkókò rẹ̀, ó ti wọ́ tó. Ọ̀nà ìyè lọ sókè fún ọlọ́gbọ́n, kí ó lè kúrò ní ipò òkú nísàlẹ̀. Olúwa yóò run ilé agbéraga, ṣùgbọ́n yóò fi ìpààlà opó kalẹ̀. Èrò inú ènìyàn búburú, ìríra ni lójú Olúwa, ṣùgbọ́n mímọ́ ni ọ̀rọ̀ dídùn níwájú rẹ̀. Ẹni tí ó ń jẹ èrè àìṣòdodo, ó ń yọ ilé ara rẹ̀ lẹ́nu, ṣùgbọ́n ẹni tí ó kórìíra ẹ̀bùn yóò yè. Àyà olódodo ṣe àṣàrò láti dáhùn, ṣùgbọ́n ẹnu ènìyàn búburú ń gùfẹ̀ ohun ibi jáde. Olúwa jìnnà sí àwọn ènìyàn búburú, ṣùgbọ́n ó gbọ́ àdúrà àwọn olódodo. Ìmọ́lẹ̀ ojú mú inú dùn, ìhìnrere sì mú egungun sanra. Ẹni tí ó bá gbọ́ ìbáwí ìyè á jókòó láàrín àwọn ọlọ́gbọ́n. Ẹni tí ó kọ ẹ̀kọ́, ó gan ọkàn ara rẹ̀, ṣùgbọ́n ẹni tí ó bá gbọ́ ìbáwí, ó ní ìmòye. Ìbẹ̀rù Olúwa li ẹ̀kọ́ ọgbọ́n, àti ṣáájú ọlá ní ìrẹ̀lẹ̀.